Wípé tóye yìí ò bá yé gbogbo àwọn tó jẹ́ àwọn bàbá wa àtàwọn ìyá wa, wọ́n máa rò pé àwọn ọmọ yẹn wọ́n kàn ń dà lóru ni, nítorí pé àwa ọmọ ìsìn yìí a ti ro nǹkan jìnnà. Bẹ́ẹ̀ bàbá wa ṣe sọ bí wá pé ẹ ti ẹ̀kọ́ wa, òun ló fi wá di bí à ń pa wá wò ó pé kí ló máa ṣẹlẹ̀. Òun ló fi jẹ́ kí àwọn bàbá wa Dr. Aliu tí wọ́n fi ṣèwé yìí jáde, kó má dàbí ẹni pé a kò ń sọ̀rọ̀ lásán, but ọ̀rọ̀ tá à ń sọ ó ní point, ó ní nǹkan tí wọ́n ń pè ní amalgamation, torí pé ibi tí Nàìjíríà ti bẹ̀rẹ̀ nìyẹn. Amalgamation yìí dẹ̀ bẹ̀rẹ̀ ní 1914. Nígbà tó bẹ̀rẹ̀, tó dípò àwọn òyìnbó kó wa lẹ́rú ní 1914 yẹn, ọ̀ kí làwọn máa ṣe? Àwọn ẹni yìí, èdè oríṣiríṣi ló wà níbẹ̀. Tó bá dẹ̀ ń pè nǹkan ní èdè oríṣiríṣi, ó ń jẹ́ kó máa yé wa pé ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wá. Wọ́n wọ́n bí nǹkan tó máa ṣẹlẹ̀ ní wípé nǹkan tẹ́lẹ̀ fi gbógun ti àwọn ẹ̀dẹ́ fi lè borí wọn, òun níbi kẹ́kọ̀ọ́ wọn papọ̀. Ìlú tó bá ti wà, tó bá di bí á ń pé Ìgbò ń sọ, Yorùbá ń sọ, Haúsá ń sọ, Fúlàní ń sọ, ẹ̀dẹ̀ ní pé kí wọ́n jọ ṣe papọ̀, ẹ̀jọ̀ ṣó possible sà? Ibi tí problem Nàìjíríà wà nìyẹn, torí pé Ọlọ́run sọ nínú Bíbélì kàkà tó jẹ́ Genesis 11 verse 4, ó ń sọ fún wa wípé wọ́n ń kọ́ ilé yẹn, ẹ wá, ẹ jẹ́ kí a kọ́ ilé tó máa kan Ọlọ́run lára, ká lè ṣera wa ní ìṣọ̀kan. Ìṣọ̀kan yẹn tí a wá ṣera wa, òun ló ń dá ìyà jẹ wá nínú Nàìjíríà báyìí, nítorí wípé Ìgbò á ní pé sẹ́ báyìí ni, Yorùbá á ní báyìí ni, Ìgbò, Haúsá á lóun á ṣe tòun lọ́tọ̀. Ẹ wá sọ fún báwo níbi ṣe fẹ́ develop. Ẹ wo ìgbà tó dé bí àpọ̀ntì ẹ̀ fún wa ní independent láti 1960 up till now, ṣàtẹ̀sí ṣé a ti gbòmìnira ṣá? Kò síná, kò sómi, kò sí iná, kò sọ́nà, kò sí iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́, kò sí oúnjẹ, gbogbo ẹ̀ ó ń gbówó lórí. Náà ibi tí mo wá ń lọ ní pé nígbà tó di bí apá àwọn òyìnbó wò pé báwo làwọn ṣe lè ṣe àwọn ẹni yìí, wọ́n wá mú ẹ̀yà kan, bóyá bí ọmọ Yorùbá kan, ọmọ Ìgbò kan, ọmọ Haúsá kan, wọ́n wá lọ kọ́ wọn bó ṣe ń sọ èdè òyìnbó tó jẹ́dè Gẹ̀ẹ́sì. Nígbà tí wọ́n wá bẹ̀rẹ̀ sí máa kọ́ wọn lédè Gẹ̀ẹ́sì yẹn, wọ́n wọ̀ pé kí ni nǹkan tó máa ṣe. Nígbà tá a bá ti wá kọ́ wọn tán, àwọn rán wọn padà lọ bá wọn nílé kọ́ lọ kọ́ àwọn èèyàn wọn. Ìmọ̀ tó bá ti wá kọ́ àwọn èèyàn wọn lédè yẹn, wọ́n ti mọ̀ pọ́n ti sọ wá di ẹyọ kan nípa èdè wo? Èdè òyìnbó. Òun ló fi jẹ́ pé ní school, tí a bá ṣe èdè Yorùbá, wọ́n là ń sọ vernacular, ṣùgbọ́n tẹ́ bá sọ èdè òyìnbó, wọ́n á lóun gan lè dè òun láti máa fún yín l'award. Ẹ bá mi wò, ṣé ó dà bẹ́ẹ̀ náà? Nǹkan tó wá ṣẹlẹ̀ nípa wá wò pé òkè inú wa dùn, ẹ̀yin náà lè sọ nígbà tá a bá ti lo 100 years, tí èdè wa, táṣà wa, tí ìmọ̀ wa ò bá jọ, kí gbogbo wa túká. Tẹ́ bá wo ₦100 tó wà lọ́wọ́ wa, wọ́n máa ń pè nǹkan ní century. Century yẹn ní pé ìgbà àti àkókò. Ìgbà tó bá ti wá ní expiring date, ó mean wípé time yẹn, iṣẹ́ ti parí nìyẹn. Tẹ́ bá ti lè ní ẹni oògùn tó fi manufacturing date àti expiring date, nígbà tó bá ti expire yẹn, àwọn tó jẹ́ àwọn kìnnìún wọn máa lé káàkiri pẹ̀lú oògùn tó expire. Òun náà ló fi ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Wọ́n ní tó bá ti di 2014, ó náà gbọ́dọ̀ jọ jókòó papọ̀. Wọ́n wá ní pé tí a bá jọ jókòó papọ̀, tí àjọṣe wa bá sì sọ bí apó fẹ́ tẹ̀síwájú, ẹ jẹ́ ká tọwọ́ bọ̀ wípé àjọṣe wa tẹ̀síwájú. Ṣùgbọ́n gbàtọ́ di 2014, àwọn ẹ̀yà Fúlàní, àwọn náà lọ padà dá meeting yẹn rú tí wọ́n jẹ́ kó wáyé mọ́, torí wọ́n mọ̀ nígbà tó bá ní wọ́n fẹ́ ṣe àtúntò, kò ní pí àwọn. Wọ́n wá dá a padà sáyé regional system láyé Awólọ́wọ̀. Ẹ máa rí pé nǹkan tá a bá ní, òun la fi ń ṣe nǹkan lẹ̀ wa, tá a fi ń rán wa lọ school. Ó tẹ̀ sí nǹkan tó ṣe ń pè ní oil. Ètò àjọ àdìpọ́n fi ń pariwo pé oil and gas, oil and gas nísìn. Òun lè máa rí nínú ìwé gazette yẹn tí wọ́n kọ orílẹ̀-èdè Yorùbá gazette. Tó bá pè nǹkan ní gazette pé ẹ jẹ́ kí a tún nǹkan ká wo bí nǹkan ṣe bó ṣe yẹ kó rí. Ẹ mọ̀ wá ní pé set bí nǹkan bí set, pé ẹ jẹ́ ká tún set ká wo báwo la ṣe lè ṣe. Ẹ bá dẹ̀ rí gbogbo tí wọ́n kọ síwájú inú ìwé yẹn, ẹ máa rí wípé kò sí oil ńbẹ̀. Nǹkan tá à ń lò nígbà yẹn, òun là ń lò tá Fi di èèyàn ńlá, ta fi ń control owó kòkó, ta fi ń control the first TV station, ta fi ń control ilẹ̀ tó jẹ́ tie road, ta fi tún fi ń yá wọn.